Adé orí la fi mọba, ìlẹ̀kẹ̀ la fi mọ̀ joyè. Pastor Prince Alfred Ọláoyè and Deaconess Mrs Juliana Ọlájùmọ̀kẹ́ Ọláoyè from United States of America, USA, ni wọ́n ń ṣe kábíyèsí o sí Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta.
Ọládẹ̀jọ.
Pastor Prince Alfred Ọláoyè and Deaconess Mrs Juliana Ọlájùmọ̀kẹ́ Ọláoyè ni wọ́n súre fún ọba wa ọlọ́lá onímọ̀ ìlú Fẹ́mi lóyè wípé gbígbó títọ́ ń ta lábàárún, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Ọládẹ̀jọ.
Kábíyèsí o. Ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2023 yìí ni gọ́ngọ́ sọ nílùú Ògbómọ̀ṣọ́ títẹrútọmọ yóò máa jó jàgínní yòdù, níbi tí ọba Olúfẹ́mi Ọláoyè yóò ti gba ọ̀pá àṣẹ ìjọba tuntun lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Gbọ̀ngbọ̀n bí ọkọ́ òkè kì í yẹ̀, bẹ́ẹ̀ ni kì í wó. 20 ọdún lónìí, òkè ń bẹ láìkú gbẹ̀ngbẹ̀ng tòkè òkè gbẹ̀ngbẹ̀ng. Olùkéde, Pastor Prince Alfred Ọláoyè and Deaconess Mrs Juliana Ọlájùmọ̀kẹ́ Ọláoyè ló ń kí kábíyèsí ọba Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́lá àti gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ wípé a kú oríire o.
Ọládẹ̀jọ.